Sáré ṣe gbogbo ìtọ́jú yẹn lọ́wọ́. Ẹ máa bọ̀ bí ibi ilẹ̀ wa. Ibi ṣebí she's here, she's here.
Aláì, aláì.
Wọ́n kàn ní kọ́mọ mi náà kó náà sáà kó náà lọ sí kan sá. Alájì ká máa lọ UI.
Wọ́n kàn fún wọ́n tó rà certificate.
Wọ́n náà máa sáà lọ fi sáà lọ sí abẹ́ ilé kan UI.
Ṣé mi àti ẹ̀? Ní wọ́n tó lọ ra result. Ẹ pọ̀ ní oníjà tàbí ra result. Wọ́n ta result UI.
Pin, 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 let this thing sit well. Pin, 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 pin. Sit well.
Ayé náà ni, ayé náà ni, ayé sukùl wa, ayé Ifẹ̀ náà ni.
Ọ̀gbẹ́ni wọn ta result bí wọ́n ta
Ayé.
Wàá tún yẹ ká ń bí, wàá tún yẹ ká. Wàá tún yẹ ká. Wàá tún yẹ ká ń bí. Èmi mo gba ti fẹ́ tó ṣe yẹn, àwọn yóò àti wọn ṣe masters yẹn, wàá tún ká ń bí. Wọ́n tà fún ẹ ní.
Ẹ̀tọ́ wa lára àkọ́kọ́ kí lorúkọ ẹ̀ táyé. Ẹ̀tọ́ wa lẹ́yìn kan ó lé kẹ́yìn. Ní Yorùbá wa lọ ká kẹ́yìn Yorùbá.
Wàá validate.
Bàbá, bàbá, mo fẹ́ fún.